فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام والمستمعات الكريمات، السلام عليكم ورحمة الله وبركاته. أرجو الله Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí, Ọlọ́run ọba tí ọpẹ́ yẹ, òun náà ni Ọlọ́run ọba tí a dúpẹ́ fún. Àjẹ́rìí pé Ọlọ́run ọba rẹ̀ òun nìkan ni ọba tí ó tọ́ láti máa jọ́sìn fún, òun sì nìkan ni ọba tí ó tọ́ láti máa kẹ́pọ̀. Àtọ́ra lékún ìkẹ́ Ọlọ́run ọba fún aṣíwájú ẹ̀dá Anabi sallallahu alayhi wa sallam àti àwọn aráalé Anabi sallallahu alayhi wa sallam àti àwọn sahaba ẹ̀ àti gbogbo olùjọ́sìn fún Ọlọ́run ọba pẹ̀lú ìlànà Anabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbọdọ̀ kìyàmà. Eléyìí tí a ń bá lọ, òun náà ni àlàyé nípa al-hulul, àlàyé nípa àgbọ́yé al-hulul nínú àkídà àwọn onísúfí ní abẹ́ àkórí at-tasawwuf wa sufiyyatu fi da'i al-kitab wa sunnah. Lábẹ́ àkórí ìmáṣe ẹ̀sìn Islam pẹ̀lú ìlànà àti ìròyìn àwọn onísúfí nínú àgbọ́yé al-kitab tírà Ọlọ́run Ọba àti sunna nabi sallallahu alayhi wa sallam, eléyìí tó ẹ pé à ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ. Ní abẹ́ àkórí eléyìí, òun náà ni a ti débi ọ̀rọ̀ nípa al-hulul. Kí ni nǹkan tí agbàlérò pẹ̀lú al-hulul, àti pé kí ni àgbọ́yé Islam nípa al-hulul? Eléyìí tí a mọ̀ sí wípé ká nígbàgbọ́, ká ní àdìsọ́kàn wípé Ọlọ́run Ọba àlíkẹ́lá ó ń bẹ nínú gbogbo nǹkan, gbogbo àwọn ẹ̀dá pátá Ọlọ́run Ọba kó sínú wọn, Ọlọ́run Ọba wà ní ara wọn. Eléyìí báyìí ó jẹ́ ìpìlẹ̀ kan nínú ìpìlẹ̀ àkídà àwọn onísọ́fẹ́ eléyìí tá ń gbé yẹ̀wò lọ. Àwọn ní hadithu kan bẹ eléyìí tó yẹ pé àwọn onísúfì yìí tí wọ́n máa ń lò láti fi dá ìrújú lẹ̀ sínú àgbọ́yé àwọn èèyàn. Nígbà àwọn onísúfì, Ẹni ànù pátápátá gbáà ni wọ́n. Tó yẹ sí pé wọ́n dẹ̀ tó ń sọ àwọn èèyàn nù látara àwọn àyà Qur'an tí wọ́n máa tú ní ìtukùtù láti fi lè gbé àkídà burúkú wọn lẹ́sẹ̀ àti láti fi lè polongo àkídà wọn káàkiri àti àwọn ṣàkíṣà Nábì sallallahu alaihi wasallam tó máa tún ní ìtukùtù. Ìgbà míì wọ́n tú àyà Qur'an, wọ́n á dẹ̀ tú hadith Ànábì sallallahu alaihi wasallam bí ìgbà wípé wọn àgbálẹ̀ tó kọjá rí. Wọ́n á tú ní tukutu burúkú ní àwọn ọ̀rọ̀ tó pé téèyàn bá gbọ́ ló máa yà yẹn lẹ́nu wípé ṣé ẹni tó lè tú kéwù yìí, ṣé lè yìí rò pé àwọn tó ń bá sọ̀rọ̀ sọ̀rọ̀ pé amukun mẹ́kọ̀ọ́ ni wọ́n ni, àbí báwo lẹni ṣe jìnnà sí ìmọ̀ ẹ̀sìn tó wà, báwo lẹni ṣe jìnnà sí ẹ̀kọ́ ẹ̀sìn tó wà yìí. Ẹni bí káyà tó wáyà wàá yẹ istaqamu ala tariqa la asqaynahum ma'an ghadaqa. Kéèyàn máa túmọ̀ rẹ̀ sí wípé ẹ̀rí pé ká máa ṣe tọ̀ríkọ̀ yẹn. Wa an law istaqamu ala tariqa, Ọlọ́run tó wọ́n kó wọ́n bá dúró déédéé lórí ọ̀nà Ọlọ́run wa ni. Eléyìí tó yẹ pé ó tún wá bìtàrí pẹ̀lú alibatiláwò wa an law istaqamu ala tariqati la asqaynahum ma'an ghadaqa, la asqaynahum ma'an ghadaqa. Ọlọ́run bá ní àwọn Ọlọ́run bá búra wípé àbá máa fún wọn mú omi ìrọ̀rùn báyìí kan bá dúró ní ojú ọ̀nà Ọlọ́run ọba ni. Wa an law istaqamu ala tariqa, òun wá tún sí pé tó bá kọ́ bá dúró sórí tọ̀ríkà ni, tó bá kọ́ bá ń ṣe tọ̀ríkọ̀. Ẹ wo bẹ́yẹn ṣe tú àwọn Qur'an ní ọ̀nà ìfẹ́ inú tó ga jùlọ. Kò yára nísìnyí. So wọ́n máa ń yà yẹn lẹ́nu. Irú ẹ̀ náà ni wọ́n ṣe nínú hadith yìí, hadith tí wọ́n gbà wá látọ̀dọ̀ Abu Hurairah, tí Abu Hurairah gbà wá látọ̀dọ̀ Anabi sallallahu alayhi wa sallam, tí Anabi sallallahu alayhi wa sallam gbà wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Anabi sallallahu alayhi wa sallam sọ pé inna Allaha qala, dájúdájú Ọlọ́run Ọba àlíkẹ́lá ó sọ wípé man aada li waliyan faqad adhantuhu bil harb. Ọlọ́run Ọba ní gbogbo ẹnikẹ́ni tó bá bá ẹni tó nímọ̀ nípa àṣẹ ní Ọlọ́run Ọba tí ó sì ń dún ní máyì máa tẹ̀lé àṣẹ ní Ọlọ́run Ọba tó dẹ̀ ní ikhlas nínú ìbáàdà rẹ̀, ẹni tó ń pè ní alwaliyu nìyẹn. Al-alimu bi dinillahi subhanahu wa ta'ala al-muwazibu ala ta'atihi, ẹni tó yẹ kó nímọ̀ nípa àṣẹ Ọlọ́run Ọba tó sì ń dún ní máyì máa tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba, tó ń dún ní máyì máa tẹ̀lé Ọlọ́run Ọba, al-mukhlisu fi ibadatihi, ẹni tó ń ṣe ikhlas, ẹni tó yẹ pé gbogbo àwọn ẹ̀sìn rẹ̀ tó ń ṣe, àwọn ìjọsìn rẹ̀ tó ń ṣe, ó ń ṣe nítorí Ọlọ́run Ọba nìkan, ẹni ń pè ní waliyullah nìyẹn. Ọlọ́run Ọba ní ẹni tó bá bá rú ẹ̀rọ yẹn báyìí sọ̀tá. Faqad adhantuhu bil-harb, èmi Ọlọ́run Ọba àlekẹ́ mo ti fi máa rú ẹni báyìí nìyí, èmi Ọlọ́run Ọba àlekẹ́ ti kéde fún un bil-halak wan-nikal, wípé ẹni báyìí yóò parun. Ìtumọ̀ pé mi Ọlọ́run Ọba àlekẹ́ láti kéde ogun pẹ̀lú irú ẹni yìí nìyẹn. Èmi Ọlọ́run Ọba ti kéde ogun sí ẹni yìí yẹn ni pé Ọlọ́run Ọba àlekẹ́ ọlá ó ti ìlànà rẹ̀, Ọlọ́run Ọba ó fi mọ ẹni náà, Ọlọ́run Ọba àlekẹ́ ọlá polongo fún ẹni náà, Ọlọ́run Ọba àlekẹ́ ọlá ó jẹ́ kí ó yí ẹni náà yí pé òun Ọlọ́run Ọba àlekẹ́ ló parun. Ọlọ́run Ọba àlekẹ́ dẹ̀ fi ìyà tó ní agbára Ọlọ́run Ọba àlekẹ́ ló fi jẹ́. Ọlọ́run Ọba tẹ̀síwájú Ọlọ́run nípa wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi. Ọlọ́run Ọba ní ẹrú mi Ọlọ́run Ọba kò lè wá ìpínlẹ̀ mi Ọlọ́run Ọba, ẹrú mi Ọlọ́run Ọba kò lè di ẹni tí èmi Ọlọ́run Ọba àlékẹ́lá nífẹ̀ẹ́ sí.
Pẹ̀lú nǹkan kan tẹ́mi Ọlọ́run ọba àlékẹ́lá nífẹ̀ẹ́ sí tó tọ́ ohun tẹ́mi Ọlọ́run ọba àlékẹ́lá sí lọ́rùn rẹ̀ lé lórí. Kò sí nǹkan kan tí ẹrú lè fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba, kò sí nǹkan kan tí ẹrú lè fi súnmọ́ Ọlọ́run ọba tó Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí tó ju nǹkan Ọlọ́run ọba àlékẹ́lá sí lọ́rùn rẹ̀ lé lórí lọ. Nítorí pé Ọlọ́run ọba àlékẹ́lá nífẹ̀ẹ́ sí àwọn iṣẹ́ wọ̀nyí jù lọ, nítorí Ọlọ́run ọba àlékẹ́lá fi ṣe lọ́rọ̀ yẹn téèyàn gbọ́dọ̀ má ṣe. Nítorí pé Ọlọ́run ọba àlékẹ́lá nífẹ̀ẹ́ sí ká máa ṣe àwọn iṣẹ́ wọ̀nyí jù lọ, táwọn sì gbọ́dọ̀ má ṣe, nítorí Ọlọ́run ọba àlékẹ́lá fi ṣe lọ́rọ̀ yẹn wí pé ọ̀ràn yẹn ní ká máa ṣe àwọn iṣẹ́ yìí fún Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba àlékẹ́lá nífẹ̀ẹ́ sẹ́yìn ju àwọn iṣẹ́ yòókù lọ ni. Wa ma yazalu abdi yataqarrabu ilayya bin nawafil hatta uhibbahu. Ọlọ́run bá ní ẹrú mi ò tó wá níyẹ kò ní gbò lẹ́yìn tó bá mójútó ọ̀ràn yẹn tán, kò ní yẹ kò ní gbò lẹ́ni tí ó máa sún mi Ọlọ́run ọba, tí ó máa jọ́sìn fún mi Ọlọ́run ọba pẹ̀lú àwọn iṣẹ́ tí ò kí ń sọ̀rọ̀ yẹn tó jẹ́ sí wípé ó lóore láti sin Ọlọ́run ọba, òun náà pè ní an-nawafil. Ẹrú mi ò ní yẹ kò ní gbò lẹ́ni tí ó dùn mọ́ àwọn nǹkan wọ̀nyí hatta uhibbahu, tẹ́mi Ọlọ́run ọba àlékè ló fi nífẹ̀ẹ́ rẹ̀, títí tẹ́mi Ọlọ́run ọba àlékè ló fi nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀yìn ò ní yẹ kò ní gbò lẹ́ni tí ó máa sin Ọlọ́run ọba pẹ̀lú àwọn nawafil, àwọn náfìlà, títí pa tí ó dún ní máa dúpọ́ Ọlọ́run ọba àlékè látẹ̀mí Ọlọ́run bó fi wá nífẹ̀ẹ́ rẹ̀. Fa idha ahbabtuhu, Ọlọ́run tẹ́mi Ọlọ́run bá ti wá nífẹ̀ẹ́ rẹ̀ tán, kuntu sam'ahu alladhi yasma'u bihi, èmi Ọlọ́run ọba àlékè ọlá máa di etí rẹ̀ tí fi ń gbọ́rọ̀, máa di èmi Ọlọ́run ọba àlékè ọlá máa di etí rẹ̀. Wa basarahu alladhi yubsiru bihi, ojú tí fi ń rí náà èmi Ọlọ́run ọba àlékè ọlá máa di ojú rẹ̀. Wa yadahu allati yabtishu biha, àti ọwọ́ rẹ̀ tó fi ń gbà nǹkan mú, èmi Ọlọ́run ọba àlékè ọlá máa di ọwọ́ náà. Wa rijlahu allati yamshi biha, èmi Ọlọ́run ọba àlékè ọlá máa di ẹsẹ̀ rẹ̀ tó fi ń rìn. Wa in sa'alani la u'ti, Ọlọ́run ọba ní tọ́ba tí ń bi nílẹ̀, tọ́ba tí ń tọrọ nǹkan lọ́rùn ní Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba àlékè ọlá máa fún un. Wala in istaghadhani la'u'idhannahu, Ọlọ́run ọba ní tọ́ba dẹ̀ tí ń wá ìsọ lọ́dọ̀ ní Ọlọ́run ọba, tó wá ìsọ lọ́dọ̀ ní Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba máa sọ. Àwọn títí dé parí hadith yẹn. Ibi táwọn fẹ́ ń lò ń bí báyìí, ó ní pé Ọlọ́run ọba ní kuntu sam'ahu alladhi yasma'u bihi, èmi Ọlọ́run ọba di etí rẹ̀ tí fi ń gbọ́rọ̀. Ìtumọ̀ eléyìí báyìí lọ́dọ̀ wọn ni wípé ajẹ́ sí wípé Ọlọ́run ọba ìwọ́n ọlá òun ní etí ẹni yẹn. Ọlọ́run ọba di etí ẹni yẹn pẹ̀lú wípé etí ẹni yẹn yóò máa jẹ́ Ọlọ́run. Ojú ẹni yẹn Ọlọ́run bá di ojú yẹn, ìyẹn ni pé ojú yẹn Ọlọ́run lójú yẹn máa jẹ́. Ojú yẹn gangan Ọlọ́run bá kó sínú ẹ̀. Ojú yẹn ó yí padà sí Ọlọ́run, ojú yóò di Ọlọ́run. Bákan náà ọwọ́ rẹ̀ yóò di Ọlọ́run. Eléyìí ní pé Ọlọ́run ọba àlékẹ́lá kó sínú ẹ̀dá yìí, ó kó sínú àwọn eríkèéríkèé ara wọn yìí. Nínú àwọn ẹ̀rí tó máa ń mú wá láti fi dá ìrújú lẹ̀ sínú àgbóyè àwọn èèyàn nìyẹn nípa ọ̀rọ̀ al-hulul. Tó ìyẹn nígbà nǹkan tí Ọlọ́run ọba àlékẹ́lá ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam kọ́ lélẹ́yìí báyìí. Nítorí àwọn àlékẹ́lá ń sọ ní pé òun Ọlọ́run ọba àlékẹ́lá ni wọ́n máa ṣọ́ ojú yìí. Ọlọ́run ọba ni wọ́n máa ṣọ́ ojú náà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé ẹrú ṣe máa ń ṣọ́ àwọn eríkèéríkèé ara rẹ̀. Bẹ́rú ṣe máa ń ṣọ́ àwọn eríkèéríkèé ara rẹ̀ yìí, min at-talafi wal-halak, kúrò níbi kí àwọn eríkèé yìí kí wọ́n má parun, kí àwọn eríkèéríkèé ara yìí kí jàǹbá má ṣe wọ́n. Ọlọ́run ọba àlékẹ́lá ni ó máa ṣọ́ etí ẹni náà kí nǹkan kan kó má ṣe etí ẹ̀. Ọlọ́run ọba àlékẹ́lá wọn fi etí náà ṣe kòǹgẹ́ lọ síbi àwọn nǹkan tó lóore àti àwọn nǹkan tó ṣàǹfààní fún etí náà. Ọlọ́run ọba àlékẹ́lá máa tọ́ etí náà sọ́nà láti máa débẹ̀. Ọlọ́run ọba àlékẹ́lá dẹ̀ máa ṣe ìrànlọ́wọ́ fún ẹni tó ní etí náà lórí bí ó ṣe máa lo etí yẹn síbi tọ́lọ́run ọba àlékẹ́lá fẹ́. Ọlọ́run ọba àlékẹ́lá dẹ̀ máa ran ẹni náà lọ́wọ́ kúrò níbi gbogbo àwọn ìnira àti àwọn ìfúnpínpín pátápátá. Ọlọ́run ọba àlékẹ́lá máa sọ ẹni náà kúrò ńbẹ̀. Nǹkan tí Ọlọ́run ọba àlékẹ́lá ń sọ ní pẹ̀lú pé Ọlọ́run ọba àlékẹ́lá ó di etí yẹn ni pé Ọlọ́run ọba àríkẹ́lá ó di ẹni tó yẹ pé yóò máa sọ etí yẹn. Ọlọ́run fún rẹ̀ ni yóò máa sọ etí náà, ni ó sì máa fi etí yẹn àtẹni tó ní etí náà yóò máa fi ṣe kòǹgẹ́ lọ síbi tó lóore, yóò máa fi ẹni yẹn ṣe kòǹgẹ́ lọ síbi tó ṣàǹfààní fún un, yóò sì máa ràn lọ́wọ́ kúrò níbi gbogbo aburú, yóò sì máa sọ kúrò níbi àwọn ìnira. Bẹ́ẹ̀ náà ni àwọn oríkèéríkèé ara tó kù, Ọlọ́run ọba ni ó máa sọ ẹni ó máa sọ ara nìyí. Ìtumọ̀ pé Ọlọ́run ọba àlékè ló di àwọn ẹ̀yà ara wọ̀nyí nìyẹn. Ṣùgbọ́n pé Ọlọ́run ọba àlékè ló kó sínú àwọn ẹ̀yà ara wọ̀nyí, Ọlọ́run ọba àlékè gẹ́gẹ́ ní ọ̀wá jẹ́ ojú rẹ̀, Ọlọ́run ọba gẹ́gẹ́ ní ọmọ wa jẹ́ etí yẹn, etí yẹn ọmọ wa jẹ́ Ọlọ́run, ojú náà máa jẹ́ Ọlọ́run, ọwọ́ náà máa jẹ́ Ọlọ́run, ẹsẹ̀ náà máa jẹ́ Ọlọ́run. A jẹ́ pé lórí ẹ̀ ní orí ẹ̀yà ara òun nìkan báyìí ní sìn, Ọlọ́run máa jẹ́ mélòó? Ọlọ́run máa jẹ́ tó pọ̀ nìyẹn. Ojú alákọ̀ọ́kọ́ Ọlọ́run, ojú ẹlẹ́kejì Ọlọ́run, ó di méjì, Ọlọ́run méjì. Etí alákọ̀ọ́kọ́ Ọlọ́run, etí ẹlẹ́kejì Ọlọ́run, Ọlọ́run di mẹ́rin. Ọwọ́ méjèèjì Ọlọ́run, Ọlọ́run di mẹ́fà lára rẹ̀. Ọwọ́ ẹsẹ̀ méjèèjì Ọlọ́run, Ọlọ́run di mẹ́jọ. Àti gbogbo àwọn tó bá rí báyìí, a jẹ́ pé Ọlọ́run ọba ti wá pọ̀ nìyẹn, kì í ṣe ọkàn mọ́ nìyẹn. Wọ́n rà ń ṣe yìí. Sọ eléyìí báyìí, òun ní àwọn ìrújú tó máa ń mú wá lórí àwọn ìṣòro. Kò wá sí kankan nínú àwọn olùmọ̀ nípa ẹ̀sìn tó tú hadith yìí síbi táwọn oníṣòwò ń tú sí. Kò sí kankan nínú àwọn sàhábà ridwanullahi alayhim tó gbọ́ àgbọ́yé hadith yìí lọ síbi táwọn Sufi ń gbọ́ yìí lọ. La Abu Bakr wala Umar wala Usman wala Ali wala ghayruhum min as-sahaba. Abubakar ọ̀gbọ́n yẹn bẹ́ẹ̀, Umar ọ̀gbọ́n yẹn bẹ́ẹ̀, Usman Ali ọ̀gbọ́n yẹn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíì nínú àwọn sàhábà tó tún yàtọ̀ fáwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí náà, kò sẹ́ni kankan tó gbọ́ yé báyìí nínú àwọn sàhábà. Bẹ́ẹ̀ náà ni àwọn tó kọ́ lọ́dọ̀ àwọn sàhábà, àwọn àtàdé àwọn, kò sẹ́ni kankan tó gbọ́ hadith yìí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn àìmọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà, al-a'immatul arba'a, kò sẹ́ni kankan tó gbọ́ ábà nínú wọn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n tó kéwọ́n lọ́dọ̀ tiwọn náà, kò sẹ́ni kankan tó gbọ́ hadith yìí bẹ́ẹ̀. Àyàfi àwọn ẹni àánú yìí nìkan tó ń gbà wípé Ọlọ́run wà lékè lára rárá gbogbo ẹ̀dá. Náà njó tó wá jẹ́ kí ọmọ wá njó tó wá ṣe rọ́dù fún wọn lórí hadith yìí, ó ní pé Ọlọ́run wà lékè láń sọ̀rọ̀ nípa wòlíì Ọlọ́run. Ẹ̀ ń sì sọ pé kò sí ẹ̀dá kan àti pé Ọlọ́run wà lékè lá kó sínú ẹ̀. Àwọn ọ̀tá Ọlọ́run wá ń kọ́ tẹ̀lé àwọn ọ̀tá Ọlọ́run sínú hadith yìí. Nítorí àwọn àlékè lá ń sọ nínú hadith yìí, àwọn tó jẹ́ wòlíì Ọlọ́run, man hada li waliyan, àwọn tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run ọba tí wọ́n mójútó ọ̀rọ̀ yẹn Ọlọ́run ọba tó wọ́n ń ṣe náfìlà, àwọn wọ̀nyí Ọlọ́run ọba àlékẹ́lá ní òun máa ṣọ́ etí wọn, òun ó di etí wọn, òun ó di ojú wọn, òun ó di ọwọ́ àtẹsẹ̀ wọn. Àwọn tó sọ àwọn tó Ọlọ́run wa ma yazalu abdi wa ma yataqarrabu abdi bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi. Ẹ̀rú mi òmìnir máa súnmọ́ mi Ọlọ́run ọba pẹ̀lú nǹkan kan tẹ́mi Ọlọ́run ọba àlékẹ́lá nífẹ̀ẹ́ sí jùlọ, àyàfi nǹkan tẹ́mi Ọlọ́run ọba àlékẹ́lá ṣe lọ́rọ̀ lé lórí. Wa ma yazalu abdi yataqarrabu ilayya bin-nawafil hatta uhibbahu. Ẹ̀rú mi ò tó wá níyà kò ní gbèlẹ́ tí ó mójútó àwọn náfìlà àti tẹ̀mí Ọlọ́run ọba àlékẹ́lá fi nífẹ̀ẹ́ rẹ̀. Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n bá mójútó ọ̀rọ̀ ẹ̀yàn Ọlọ́run ọba àti náfìlà lọ́lọ́run ọba àlékẹ́lá ń bá wí ní báyìí. Ẹ̀yin ti sọ pé kò sí ẹ̀dá kan àfikọ́ ẹ̀kọ́ Ọlọ́run ọba àlékẹ́lá wà nú ẹ̀dá yẹn. Ṣé ajá àtẹlẹ́dẹ̀ náà àti pásítọ̀ ṣọ́ọ̀ṣì náà táwọn náà mójútó ọ̀rọ̀ àti náfìlà ni? Tọ́jú ní gbogbo nǹkan àti máikrófóònù yìí, máikrófóònù yìí ọ̀nà ẹ̀ ní fi ń dó. Lẹ́bi pé hadith tó ń mú wáyìí kìí ṣe dẹ̀lí lé wọn lórí lára, nítorí ó ṣòro ètò àwọn gbà lérò pẹ̀lú ẹgbẹ́ kò sí ẹ̀dá kan láyé àbúkọ́ ọ̀rọ̀ àdìjẹ́ láwọn àwọn ọ̀bọ̀n lẹ̀dá yẹn fi ń jẹ̀dá. Àwọn tó wà àwọn ọ̀dà ń bá rí báyìí, àwọn tó jẹ́ àwòlíyá Allah ni. Nítorí ọ̀bọ̀ ìlú wọn dàgbà lọ́rọ̀ tó wọn máa jẹ́ ń sọ̀rọ̀ láti wá sọ̀rọ̀ ọ̀gbọ́n pẹ̀lú wípé ọ̀rọ̀ àbọ̀ àdìjẹ́lá ó di etí wọn ni pé ọ̀rọ̀ àbá máa sọ. Ọ̀rọ̀ àbá máa sọ àwọn yìí, àwọn ẹni ọlọ́run yìí Ọlọ́run bá àdìjẹ́lá máa sọ wọn. Yóò máa fi wọ́n ṣe kòǹgẹ́ oore, yóò máa fi wọ́n ṣe kòǹgẹ́ tó ṣàǹfààní fún wọn, ntí ó mú àǹfààní wá bá wọn, yóò máa ṣe kíni, yóò máa ràn wọ́n lọ́wọ́ fún gbogbo aburú, yóò máa pa wọn lọ́wọ́, yóò sì máa ràn wọ́n lọ́wọ́ láti máa tẹ̀lé tọ́lá wọn bá. Nǹkan tí hadith ń ṣàlàyé nìyẹn. Naam.
Lẹ́yìn eléyìí báyìí, lẹ́yìn tí a ti ka hadith yìí tán, táwọn ti ṣàlàyé àgbọ́yé hadith yìí ní ìbámu sí àgbọ́yé àwọn ẹni ìṣáájú, àwọn sálàfù sọ́ọ́lẹ̀, àwọn ẹni rere tí wọ́n jẹ́ ní àkọ́kọ́ nínú àlùmọ̀ yìí tí wọ́n ti kọjá lọ, òun náà làwọn sọ̀hábà ridwanullahi alayhim àti àwọn tí wọ́n jọmọ kéwù wọn. Naam, ẹ jẹ́ ká lọ síbi alqawlu bi wahdatil wujud. Lẹ́yìn tá a ti ṣàlàyé nípa al-hulul, eléyìí tó kàn nínú àwọn ntí a tún fẹ́ tẹ̀mọ́lẹ̀ sí nínú àwọn àna àti àwọn kúfùrù, iṣẹ́ kèfèrí sí Ọlọ́run nínú àdìsọ́kàn àti nínú iṣẹ́ eléyìí tí ń bẹ nínú àkídà àwọn onísúfí, òun náà ni alqawlu bi wahdatil wujud. Kágbà tó gbogbo nǹkan tí ń bẹ pátá ẹyọ kan náà ní gbogbo wọn. Kágbà tó gbogbo ọ̀dá ẹyọ kan náà ni. Kí dẹ̀ ní nǹkan náà? Alhaqqu nìyẹn. Gbogbo nǹkan tí ń bẹ pátá òun náà ni alhaq. Nígbà wọn alhaq ìtàgbà wọn pẹ̀lú ẹ̀ náà ni pé Ọlọ́run, gbogbo nǹkan tí ń bẹ yẹ́yẹ́ Ọlọ́run ni, òun náà ń pè ní wahdatul wujud. Kágbà pé Ọlọ́run ọba nìkan ní ń bẹ, kò yẹ bá mi sọ yìí. Eléyìí òun ni bẹ́ẹ̀, òun ni ìpele tó ga jùlọ nínú ìpele àdìsọ́kà àwọn onísúfí. Ìpele yìí òun náà ń gbé kí ni káwọn onísúfí àyàtàṣàbàhù bí sifati Allahi fi za'mihim, kí wọ́n máa sin Ọlọ́run ọba jẹ, ká máa jọ Ọlọ́run ọba nínú àwọn ìròyìn Ọlọ́run ọba nínú èròǹgbà tiwọn. Fayakunu ahaduhum ilahan ya'lamu kulla shay. Ìkọ̀kan ní wọ́n máa jẹ́ Ọlọ́run tó yẹ kó fún ẹ̀ yóò mọ gbogbo nǹkan, kò ní sí nǹkan kan tí ò ní mọ̀, gbogbo ọmọ ni ó mọ̀. Wa yatasarrafu fi kulli shay, yóò sì máa darí gbogbo àlámọ̀rí, gbogbo nǹkan wá ká ní ọ̀rọ̀ rẹ̀ kápá rẹ̀ tí ó máa darí. Eléyìí báyìí òun ló gbé wọn lọ síbi al-qawlu bi wahdatil wujud, ká lọ ká sọ wípé gbogbo nǹkan tí ń bẹ pátá Ọlọ́run ọba ní gbogbo ẹ̀. Wa anna kulla shay'in innama huwa Allah. Kágbà tó gbogbo nǹkan tí ń bẹ pátápátá Allahu náà nìyẹn, Ọlọ́run ọba nìyẹn. Wa anna Allaha huwa alladhi fil kawn wahdahu wa laysa hunaka shay'un akhar ma'ahu. Kágbà pé Ọlọ́run ọba nìkan ní exist, Ọlọ́run ọba nìkan ní ń bẹ, Ọlọ́run ọba nìkan ní ń sẹ̀mí, Ọlọ́run ọba nìkan ní ó ń bẹ. Kò sí nǹkan kan míì pẹ̀lú Ọlọ́run ọba mọ́, kò sí nǹkan kan míì mọ́ lẹ́yìn Ọlọ́run. Kò yíra nísìnyí. Ìtọ́gbà náà pẹ̀lú wahdatul wujud ni pé laysa hunaka mawjudun illa Allah. Kò sí nǹkan kan tí ó wà àyàfi kí nǹkan ọjọ́ náà. Falaysa ghayruhu fil kawn. Kò sí nǹkan kan míì mọ́ àyàfi kó jẹ́ pé Ọlọ́run ọba nìkan yóò máa jẹ́. Ọlọ́run ọba nìkan ní ń bẹ, Ọlọ́run ọba nìkan ní exist, kò sí nǹkan kan míì máa yàtọ̀ Ọlọ́run ọba. Naam, wọ́n gbà yí pé gbogbo àwọn az-zawahir, wọ́n ní wa ma hadhihi az-zawahiru allati naraha illa mazahir li haqiqatin wahidatin. Gbogbo àwọn nǹkan táwọn rí ìpamọ́ táwọn àjámọ̀ nǹkan kan, àyàfi àmì ni wọ́n ń jẹ́ fún nǹkan kan ṣoṣo tí ń bẹ. Ìyẹn ní pé gbogbo ń dáhùn rí pátápátá, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run ọba ni gbogbo wọn, gbogbo wọn pátápátá Ọlọ́run ọba ni wọn. Eléyìí wọ́n ń pè ní al-haqiqatul ilahiyya lọ́dọ̀ àwọn oníṣòfin, pàápàá nǹkan ń pè ní Ọlọ́run ọba gẹ́gẹ́ nu. Al-haqiqatul ilahiyya oníbẹ́ká gbà wípé ma fil wujudi illa Allah, Kò sí nǹkan kan tí ń bẹ àyàfi kó jẹ́ pé Ọlọ́run ní nǹkan o. Ó dìgbà tá a bá tó gbọ́ yé báyìí, ká tó gbọ́ àgbọ́yé tá ń pè lọ́lọ́run, ká tó mọ Ọlọ́run àbá nínú àkídà oníṣòfin ọ̀sẹ̀ dọ́lọ́mọ nìyẹn. Kan bí Ọlọ́run àbẹ́ tí eléyìí kó lọ́lọ́run ni. Kan bí Ọlọ́run àbẹ́ tí mo mú lọ́wọ́ yìí kó ní fọ́ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ọ̀bà náà ni. Kan bí Ọlọ́run pé èyí tí mo jòkó lé nǹkan kó lọ́run náà ni. Eléyìí táwọn gbé nǹkan lé lórí nǹkan kó lọ́lọ́run náà ni. Eléyìí táwọn ọ̀sọ́sọ̀ nǹkan kó lọ́lọ́run náà ni. Eléyìí táwọn dé sọ́rọ̀ nǹkan Ọlọ́run náà ni. Eléyìí táwọn ọ̀sọ́run nǹkan Ọlọ́run náà ni. Ìwọ gẹ́gẹ́ tó ń sọ̀rọ̀ nǹkan Ọlọ́run náà ni wọ́n náà. Eléyìí náà ń pè ní al-haqiqatu al-ilahiyya, ìtàn pè ní wípé pàápàá ìjọ́lọ̀ gángan nu lọ́dọ̀ àwọn oníṣòbí. Wọ́n gbà wípé hadhihi al-haqiqa, Ọlọ́run ọba yìí gẹ́gẹ́ tá à ń wí yìí, allati tanawwa'at wujudatuha wa mazahiruha fi hadha al-kawn al-mushahad. Èyí tó pé ọ̀pẹ kákàkiri tó pọ̀ káàkiri àkíkọ̀ ọkàn yìí tó pé òun náà ń tàná wá ní gbígbà rẹ̀, òun ló fọ́n kákàkiri yìí. Mazahiru wà ní gbogbo dáhàrí yìí. Eléyìí mazharun min mazahirillah, ìkan nínú àwọn Ọlọ́run náà lélẹ́yìí. Gbogbo nǹkan wáta mazahiru Ọlọ́run ni. Ọkàn pínra rẹ̀ káàkiri káàkiri báyìí ni òun náà lọ́wọ́ àpíà ní eléyìí. Iná tá a tẹ̀ yìí, Ọlọ́run náà rọ àwọn Ọlọ́run náà àpíà dára àwòrán tó gbé wá fún wọn Ọlọ́run náà rẹ̀. Gbogbo eléyìí, gbogbo tí ń bẹ pátápátá yìí, àti eléyìí náà àti sìmẹ́ǹtì náà, Ọlọ́run náà nu ọwọ́ aláwòrán yẹn náà ni. Gbogbo nǹkan pátá ká gbà pé bó ṣe rí lélẹ́yìí báyìí. So eléyìí àkídà burúkú ni. Náà nínú àwọn èèyàn tí wọ́n wá la àkídà ní mọ́lẹ̀, wọ́n bẹ̀ tí wọ́n kọ́ sínú tírà, wọ́n ní Ibn Arabi wà. Ibn Arabi yìí ó sàmí ní alqarnu sadis hijri, ó sàmí ní ọdún 100 ọdún kẹfà lẹ́yìn hijra nabi sallallahu alaihi wa sallam láti ìlú Makka lọ sí ìlú Madina. 100 ọdún kẹfà lẹ́yìn hijra òun ló sẹ̀mí. Ó sẹ̀mí ní ìparí 100 ọdún kẹfà títí di ìbẹ̀rẹ̀ 100 ọdún keje ní Ibn Arabi ló sẹ̀mí. Irú àkídà yìí òun náà ní Hallaj, Al-Hallaj, òun náà lòun náà ló òun ló pèpè sí, òun náà lòun náà sì wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìkànnù àwọn olùmọ̀ ńláńlá Sufi Shibli Ashibli lórí àkídà yìí lòun náà ṣe kíni lòun náà pèpè sí. Bẹ́ẹ̀ náà ni Al-Junayd orí àkídà yìí lòun náà wà, orí àkídà tó pèpè sí lélẹ́yìí báyìí. Bẹ́ẹ̀ náà ni Abu Yazid al-Bastami lórí àkídà yìí lòun náà wà, lòun náà pèpè sí. Ṣùgbọ́n ẹni tó làwọn jùlọ òun náà ni Ibn Arabi. Ibn Arabi ó sì ọ̀pọ̀lọpọ̀ tírà lórí ó sì ọ̀pọ̀lọpọ̀ tírà tó sì àfihàn àkídà burúkú sínú ẹ̀. Ẹni tá ń pè ní Ibn Arabi yìí, orúkọ rẹ̀ ní Muhyiddin Ibn Arabi. Muhyiddin Ibn Arabi orúkọ rẹ̀ nìyẹn. Àmọ́ fil haqiqa Mumitu dín ni, kì í ṣe Muhyiddin, kì í ṣe ẹni tí ń yí ẹ̀sìn, ẹni tí ń pa ẹ̀sìn ni Mumitu dín. Muhyiddin Ibn Arabi ó kú ní ọdún 100 ọdún kẹfà ó lé ogún àmì ó lé 38, òun ni ẹni tá à ń wí yìí ló kú. Ó dàgbà sí ìlú Andalus, Spain, òun ló gbé dàgbà, bẹ́ẹ̀ ló dàgbà sí. Ṣùgbọ́n ibi tó padà jòkó sí, ibi tó padà sẹ́tù sí, ilẹ̀ Ṣáàmù ni. Ilẹ̀ Ṣáàmù ni ó padà fi ṣe ibùjókòó tó padà wá, tó padà sẹ́tù sí. Àwọn olùmọ̀ Wọ́n jẹ́ kó yé wa pé kúfúrú tí ó pọ̀ tí ó fẹ́ ló ń kà òun ló wà lára Ibn Arabi, ìṣe kèfèrí àti zandakọ̀. Zandakọ̀ òun ni kéèyàn ẹni tí ò lẹ́sìn tí ń ta kẹ̀sìn. Ó ń bẹ lára Ibn Arabi, Muhyiddin Ibn Arabi. Bẹ́ẹ̀ ni ẹni yìí inú tó wá burú jù tó ṣe lè mà jù òun ni pé àkídà rẹ̀ tí ó tó ń gbé káàkiri, tó ń ta káàkiri yìí, àkídà rẹ̀ yìí àti mazhabu rẹ̀ yìí, wọ́n rí àwọn èèyàn kan lẹ́yìn tó kú tán náà bẹ̀rẹ̀ sí máa fún àkídà yẹn káàkiri. Àkọ́dà àwọn èèyàn yìí tí wọ́n pọn lédè, wọ́n gbé sípò tó ga, wọ́n gbé sípò martabatul wilaya, wípé wòlíì Ọlọ́run ni. Kódà wọ́n gbé sí wípé òun ni ìparí, òun ni pẹ̀kun gbogbo àwọn wòlíì Ọlọ́run. Wọ́n sì gbé sípò ẹni tó yẹ pé ó yí ẹ̀sìn. Náà Ibn Arabi tá à ń sọ yìí, onítìrà kan tó kọ tó ń pè ní Fususu al-Hikam. Fususu al-Hikam. Nínú tírà yìí, ó kọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ burúkú sínú tírà náà. Kódà Ibn Arabi, ibi tí ó ṣe aburú dé, ó gbà yí pé gbogbo ọ̀rọ̀ tó wà nínú tírà yìí o, gbogbo ọ̀rọ̀ tó wà nínú tírà Fususu al-Hikam yìí àti àwọn tírà míì tó kọ, gbogbo àwọn tírà rẹ̀, ó lóun gba ọ̀rọ̀ yẹn direct látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Òun gba direct látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Bákan náà òun jẹ́ kọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn láti inú Allahul Mahfuz. Allahul Mahfuz tí Ọlọ́run bá àlékẹ́lá sọ yẹn, láti inú ẹ̀ lòun ti kọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn pátápátá, láì sí pé òun gbà látọ̀dọ̀ ẹnìkan direct lòun kọ àwọn ọ̀rọ̀ yẹn láti inú Allahul Mahfuz. Naam, eléyìí báyìí òun ní nǹkan tí òun fún ara rẹ̀ tó ṣe àpèmára rẹ̀ lórí tírà yìí, lórí àwọn ọ̀rọ̀ burúkú tó kọ yìí. Naam, nínú àwọn nǹkan tó wá kọ sínú tírà yìí, àwọn tírà tó kọ yìí, òun ni tó gbà yí pé àwọn ìjọ Hud tí wọ́n jẹ́ kèfèrí yẹn kánú ala siratul mustaqim, ó gbà pé orí ojú ọ̀nà tó tọ́ ni wọ́n wà. Àwọn ìjọ Hud, ó gbà pé kánú ala siratul mustaqim. Bákan náà gbà pé Fir'aun kana mu'minan kamila iman, mùmínì tí ìmánì rẹ̀ pé ni. Pẹ̀lú gbọ́dọ̀ bá gbogbo tó ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí, á kàbẹ̀ fún wa nínú Fususul Hikamu. Ó gbà pé Fir'aun mu'minun kamilul iman ni. Wàláì, kódà ó ní àwọn ará Fir'aun tó tú nígbà tí Fir'aun sọ pé ana rabbukumul a'la, ó ní Fir'aun náà, ó ní àpẹẹrẹ pé Fir'aun náà gbọ́ta sí ìbára rẹ̀. Tó sọ pé gbogbo èèyàn tí ń bẹ lásìkò Fir'aun àti gbogbo èèyàn tí ń bẹ láyé pátápátá, Ọlọ́run ní gbogbo wọn. Ṣé ẹ ti mọ̀ pé Fir'aun náà ní olórí wọn lásìkò yẹn? Fir'aun náà lọ́ba. So òun ni rọ́bù al-a'la, gbogbo àwọn yòókù náà àrùbáàbù ni wọn, Ọlọ́run ní gbogbo wọn náà. Ṣùgbọ́n òun tó ga jù wọn lọ tó pé òun jọba, òun ní ti ń darí wọn, inú ló kó pẹ̀lẹ́ ẹ̀ ní ana rabbukum al-a'la. Ọgbà gbogbo yín náà rọ́bù ní yóò, ṣùgbọ́n al-a'la lè ní. Ó ní àpẹẹrẹ pé Fíráúnà náà ṣe kí ni ọgbọ́ àkídà yé nu. Sẹ́mi pé wahdatul wujud ní ṣe rẹ̀ pé gbogbo nǹkan Ọlọ́run ni. Ó gbà pé Fìràwọn náà gẹ́gẹ́ gbàgbọ́ yé àkídàtu wahdatul wujud, pé gbogbo àpẹ gbogbo àwọn èèyàn tí ń bẹ láyé pátápátá Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n tí fóun ga jù wọ́n lọ, tí fóun lọ bá wọn, òun lòun darí àlámọ̀rí wọn, ló ti fi ahọ́nlá, ló ṣe fi ìròyìn yẹn, ló ṣe fi ìròyìn ara sí pé ana rabbukum al-a'la, ana rabbukum al-a'la. Tàbátàbà inshallah á padà ṣàlàyé. Ẹ̀sìn kan sọ pé wọ́n mú àwọn ará àwọn èdè máa tú ní tukutu, wàláì wọ́n máa tú ní tukutu. Kò yẹ báyìí sí, torí pé nǹkan kan bí a ti ṣàlàyé ẹ̀ ilmul haqiqa, ilmu bátìní, Wàláhì, àgbákò tí ń bẹ lábẹ́ rẹ̀ kò kéré o. Kò sí sọkúsọ tí wọ́n lè sọ, kò síbi tí wọ́n lè tú àyà sí, kò sí. Tẹ́ bá dẹ̀ sọ fún wọn, wọ́n ní rọ́ àwọn gbàdá rẹ̀ ìtumọ̀ táwọn ń sọ òun, àwọn gbà látọ̀dọ̀ lọ káṣù ni, dàrẹ́tì ni, àwọn gbàdá rẹ̀ ti bẹ́ẹ̀ ni. Nà àwọn gbà tó fọ̀rọ̀ yẹn mu'minun kamilul iman ni. Wọ́n gbà pé àwọn ìjọ Ànábì Nuh kánú mu'minin, mu'minin ní gbogbo àwọn ìjọ Ànábì Nuh tọ́lọ̀ bá parẹ́ wọn. Ó dàbí gbà wípé tabajẹ́ bẹ́ẹ̀ apàdà máa ṣàlàyé bó ṣe ṣàlàyé píparẹ́ wọn. Ọlọ́run ọba tẹ̀ wọ́n rí sínú òkè Ọlọ́run, sínú òkè Ọlọ́run náà bá tẹ̀ wọ́n rí sí. Ó ní nítorí Ọlọ́run ọba nítorí pé jẹ́ mùmìnì, Ọlọ́run ọba àlekẹ́ san wọ́n lẹ́san pẹ̀lú pé Ọlọ́run ọba àlekẹ́ ọlá ó tẹ̀ wọ́n rí sínú odò wáhdà, odò wáhdà tí lójú Ọlọ́run ọba àlekẹ́ tẹ̀ wọ́n rí sí. Ọlọ́run ọba àlekẹ́ rẹ̀ fi wọ́n sínú náàrù alhubbil ilahi. Ọlọ́run fi wọ́n sínú iná, inú náà ìnífẹ̀ẹ́ ìfẹ́ tọlọ́run, iná ìfẹ́ Ọlọ́run Ọlọ́run tí wọ́n bọ̀ kìí ṣe iná tí máa ń jó ni. Aláì. Ó ní iná tọ́lọ́run wa tẹ́ ẹ sọ pé Ọlọ́run bá tì wọ́n bọ̀ náà yẹn, iná ìfẹ́ Ọlọ́run ni. Ọlọ́run tí wọ́n bọ̀ náà ìfẹ́ Ọlọ́run tí ń jò bérebére. Bíbẹ̀ lọ́lọ́run bá jì wọ́n sí. Bákan náà, ọgbà wípé Harun, Anabi Harun, ọgbà wípé ó ṣàṣìṣe nítorí pé Anabi Harun ń kọ̀ fún àwọn Banu Israel ká má ṣe ẹjù, ká má ṣe ògèdèǹgbẹ màálù, wípé kíkọ̀ sí Anabi Harun tó kọ̀ fáwọn Banu Israel yẹn, àṣìṣe ló ṣe. Kọ̀dọ́ lọ́wọ́ bá mọ̀ ní kọ̀mẹ́pẹ́ Ọlọ́run màálù tẹ́fẹ́ máa ṣe nǹkan kọ̀mẹ́pẹ́ Ọlọ́run ni. Pé ìgbà tí Musa dé ni Musa fi tako Harun, torí pé Musa mọ̀ ikọ́ lọ náà ni ògèdègbè màálù yẹn. Ọwọ́ sọ ìdí tó fà á tí Musa fi padà sí kíni tó ń padà wó kíní yẹn. Ó ní torí pé wọ́n fẹ́ máa gbà yí pé òun nìkan lọ́lọ́run, wọ́n fẹ́ gbà pé gbogbo nǹkan yòókù náà Ọlọ́run ni, wọ́n fẹ́ gbé Ọlọ́run nìkan sára. Tó yẹ pé Ọlọ́run gbogbo nǹkan tí ń bẹ lọ́lọ́run, èyí ò ní Musa ọ̀fẹ́ ká gbọ́yé pé ká má sọ pé eléyìí nìkan lọ́lọ́run tá a mọ̀ sí, eléyìí nìkan kọ́, gbogbo nǹkan ló yẹ kẹ́ gbà kọ́ lọ́run. Ọlọ́run bó sànù wa. Wàláì, sẹ́rí irú àwọn Ibn Arabi wọn, wàláì, àgbákò èèyàn ni wọ́n, àgbákò burúkú gbà ni wọ́n. Àwọn èèyàn ṣe wọ́n ṣe kúfùrù láyé, wọ́n fi Musa ni wọ́n fi ń najú ni, wọ́n fi wàláì wọ́n fi kúfùrù wọ́n fi ń tayín, wọ́n fi kúfùrù najú, wọ́n fi ń ṣe fàájì. Ọlọ́run bó sànù wa. Naam. Ó gbà pé àwọn ìjọ Ànábì Nuh wọ́n ṣe déédéé, wọ́n dẹ̀ ṣe dọ́gbandọ́gba pẹ̀lú bó ṣe láwọn ò ní fi òòṣà wọn lẹ̀ yẹn. Wa qalu la tadharunna alihatakum wa la tadharunna waddan wa la suwa'an wa la yaghutha wa ya'uqa wa nasra. Wa qalu la tadharunna alihatakum wa la tadharunna waddan wa la suwa'an wa la yaghutha wa ya'uqa wa nasra. Pé bá ṣe láwọn ò ní fi àwọn òòṣà wọn, àwọn òòṣà márùn-ún ta kálẹ̀ yìí, bá ṣe láwọn ò ní fi ilẹ̀ yẹn, wọ́n gbà pé wọ́n correct. Ó ní wọ́n correct. Sábàdébẹ̀ inshallah àmà ṣàlàyé tó ti sọ nínú tírà rẹ̀ tó pè ní Fususul Hikam. Ó ní nítorí wípé gbogbo àwọn nǹkan táwọn wúyè pátápátá wọ́n rẹpísẹ́ǹtì Ọlọ́run náà ni, Ọlọ́run náà ni gbogbo àwọn nǹkan táwọn wù yẹn. Ọlọ́run gan, Ọlọ́run lọ́kàn, Ọlọ́run kan wá lórí àwọn àwòrán tó pọ̀ ni. Irú wájú yẹn Ọlọ́run ni, Sùwárù yẹn Ọlọ́run ni, Yahudu yẹn Ọlọ́run ni, Yahudu àti Nasru yẹn gbogbo wa ta Ọlọ́run ni wọ́n. Gbogbo wa ta mazahiru ni wọ́n jẹ́ lil ilahil wahid, fọlọ́run ọba ẹyọ kan ṣoṣo, gbogbo wa ta Ọlọ́run ni gbogbo wọn. Ó sì gbà wípé anáà iná táwọn yẹn ọ̀dúnbà ni kìí ṣe azab, in tó dùn ní kìí ṣe yà. Pé anáàrú ọ̀dúnbà tún wala azab, in tó dùn ní tọ́ yẹ pé tẹ̀yẹ̀ bá tọ̀ wò èyí ò ní fẹ́ kú òun bẹ́ẹ̀ mọ́ ni, kìí ṣe yà. Ó sì gbà wípé kò sí èèyàn kan láyé àti kọjá kọ́lọ́wọ́ bá àlékẹ́lá yọ́nú sí ni, Ọlọ́run bá sì ń kà gbogbo èèyàn pátápátá, kò sí èèyàn kan láyé àfi kọjá pé ẹni tọ́lọ́run bá yọ́nú sí gbogbo wọn. Báwọn ọ̀rọ̀ àlékẹ́lá bínú sẹ́nìkan Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, àti kèfèrí àti mùsùlùmí, gbogbo wa ta ẹni tọ́lọ̀ ọba yọ́nú sí ni wa. Nínú àwọn àkídà rẹ̀ ní pé gbà pé anna Allah subhanahu wa ta'ala la ya'lamu shay'an qabla wujudihi. Ọlọ́run ọba ò ní mọ̀ sí nǹkan kan, kò mọ̀ nǹkan kan síwájú kí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó dìgbà tí nǹkan yẹn bá tó ń ṣẹlẹ̀ sákọ́lọ́n tó máa mà. Ìwọ̀n Ọlọ́run ti mọ nǹkan ṣáájú kó tó ṣẹlẹ̀ pé bí ó ṣe rí nù, Ọlọ́run má Ọlọ́run mọ̀ nípa rẹ̀. Nígbà tí bá ń ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, tó bá yẹn ṣe kí ẹ̀rí kìíní tó ṣẹlẹ̀, á àti bí kìíní ṣe báwọn náà lọ́rọ̀ náà tó báwọn náà lọ́wọ́ balẹ̀ kí náà ṣe Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ nìyẹn. Kò hàn sọ́lọ́run tẹ́lẹ̀. Ọlọ́run ọba ò ní mọ̀ ṣáájú nípa pé nǹkan yẹn ó rí bẹ́ẹ̀ kó tó kó ṣẹlẹ̀. Nàám. Ọlọ́run ọba àlejòlá laysa aliman bil ashiya'i qabla huduthiha, kò ní mọ̀ nípa àwọn nǹkan síwájú kí nǹkan yẹn tó máa ṣẹlẹ̀. Naam. Ó sì gbà wípé wujudu shay huwa wujudu al-ilm, kí nǹkan máa ṣẹlẹ̀ báyìí ó ní àtúnṣẹ̀ṣẹ̀ mọ̀. Ìgbà tí nǹkan bá tó ń ṣẹlẹ̀ ní mọ̀ nípa rẹ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe kíni ní rẹ̀ ń ṣẹlẹ̀. Ó jẹ́ fún Ọlọ́run ni o, àbọ̀jẹ́ fáwọn ẹ̀dá mi. Tí ò bá sì ṣẹlẹ̀ ẹ̀ lè mọ̀ láyé, àtọ́lọ́run náà àtẹ̀dá. Ó ti gbà tán. Bal wujudu kulli shay'in huwa tarjamatun li wujudillah. Nígbà tó yẹ pé gbogbo tí ń bẹ pátápátá òun jẹ́ ìtumọ̀ fún bíbẹ Ọlọ́run ni, ṣé bọ́lọ́run náà ní gbogbo ẹ̀? Gbàtọ́ yẹ pé gbogbo tí ń bẹ pátápátá náà tẹ́lẹ̀ náà, ṣé bọ́lọ́run náà ni? Tarjama ló jẹ́, ìtumọ̀ ló jẹ́, àlàyé ló jẹ́ fún bíbẹ Ọlọ́run. Kò tí ì yé báyìí sìn. So gbogbo àwọn nǹkan táwọn ìgbẹ́ Ọlọ́run làwọn náà. Lélẹ́yìí báyìí, ó ní àwọn nǹkan, ó ní díẹ̀ nínú àwọn nǹkan tí Ibn kí là ń pè Ibn Arabi tó sọ nínú tírà rẹ̀. Tó ń ti bẹ́ẹ̀, àwọn Súfí lónìí wọ́n dẹ̀ tó máa pa Ibn Arabi bí ìgbà wípé ẹni Ọlọ́run ni. Wọ́n dẹ̀ tó máa pè ní wòlíì. Tírà rẹ̀ sì wà nù tírà tó ń kà, nítorí pé ìkànnú àwọn ògbóǹtarìgì olùmọ̀ nínú ìlànà Súfí òní Ibn Arabi. Nàìjíríà wo ìbẹ̀rẹ̀ tírà rẹ̀ tó pè ní Fususul Hikam yìí. Tírà yìí òun ni tírà tó ṣe ní ìparí gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe pátápátá. Bákan náà òun ni tírà tó ṣe ní tó kó gbogbo àkídà rẹ̀ jọ, pé tírà tó ní kó gbogbo àkídà òun jọ pátápátá o, tírà Fususul Hikam yìí ni. Oríṣiríṣi àwọn àgbákò ló kúnnú tírà yìí. Ó ní amma ba'du, ó ní lẹ́yìn náà níbi ẹ̀rẹ̀ tíra yẹn ni o, níbẹ̀rẹ̀ tíra yẹn nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ tíra yẹn, ó ní amma ba'du, ó ní lẹ́yìn àwọn ọ̀rọ̀ tájú sọ yìí, fa inni ra'aytu rasulallahi sallallahu alaihi wasallam mubasharatan. Ó ní òun rí ànábì sallallahu alaihi wasallam láìfù báyìí, ó ní òun rí ànábì sójú báyìí. Ẹ́ ó náà wá rí ànábì fil ashr al-akhir, fil ashr al-akhir min al-Muharram. Òun rí ànábì ní mẹ́wàá ìgbẹ̀yìn oṣù Muharram táwa yìí, mẹ́wàá ìgbẹ̀yìn rẹ̀, fil ashr al-akhir lòun rí ànábì sallallahu alaihi wasallam ní ọdún 600, ní ọdún ní 627, ìyẹn ni pé ní ọdún 627 hijra ẹ lòun rí ànábì sallallahu alaihi wasallam ní ìlú Damascus. Òun fojú ara àwọn rí ànábì báyìí ní life. Ó ní wàbíyàdìhì sallallahu alaihi wasallam, òun wá rí lọ́rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó ní wọ́n ń bẹ lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam, wàbíyàdìhì sallallahu alaihi wasallam kitabun. Ó ní tíra kan wọ́n ń bẹ lọ́wọ́ ànábì sallallahu alaihi wasallam lọ́jọ́ náà lọ́hùn. Faqala yìí, ànábì wá sọ fún un pé hadha kitabu fususi al-hikam, hadha kitabu fususi al-hikam. Ànábì wá sọ fún un pé tíra yìí ó ní tíra fususi al-hikam, khudhu, gbà tíra yìí lọ́rùn mi, wakhruj bihi ila an-nas yantafi'una bihi. Mú tíra yìí lọ sọ́dọ̀ àwọn èèyàn, àwọn èèyàn ṣàǹfààní pẹ̀lú tọ́wà náà, wọ́n ṣàǹfààní pẹ̀lú ẹ̀ dáadáa. Faqultu as-sam'u wat-ta'a lillahi wa li rasulihi Wa ulil amri minna. Ó lè wá sọ pé òun ti gbọ́, òun sì ti ń tẹ̀lé báyìí. Ẹ́ pé as-sam'u wa ta'a, gbígbọ́rọ̀ sí lẹ́nu àti títẹ̀lé àṣẹ àti títẹ̀lé ìlànà ń bẹ fọ́lọ́ ọba àtòjíṣẹ́ rẹ̀ àtàwọn aláṣẹ ẹnu wa. Kàmá umirna, ẹgẹ́ bí Ọlọ́run ọba àlekí ti pa wá láṣẹ náà Al-Qur'an. Naam, àwọn ọlọ́run náà òun wá tún àníyàn òun ṣe dáadáa, òun tún àníyàn òun ṣe, òun ṣe tajridul qasd, gbogbo àwọn nǹkan tí yóò yẹ kó sínú inú àníyàn yẹn, òun ṣe kí ni, òun fọ àníyàn òun mọ́ kó gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Òun sì ní himma, òun ní ìdí ẹ̀mí ara ńlámùrè, òun ní èròǹgbà tó ga ila ibrazi hadha alkitab, wípé òun ó mú tírà yìí, òun sì àfihàn rẹ̀ kama haddahu li ar-rasulu sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ànábì ṣe fi àlá rẹ̀ lélẹ̀ fún mi, min ghairi ziyadatin wala nuqsan, láì ní ṣe àlékún nǹkan kan nínú tírà yìí, láì sì ní ṣe àyọkú ńbẹ̀. Òun ó fi tírà yìí, òun ó fi hàn sí gbogbo ayé. Eléyìí báyìí tá a bá lọ wọnú al-Fusus, ẹ̀yà tírà ta pè ní Fususul Hikam, tá a bá lọ wo page 47, eléyìí tí wọ́n píríǹtì ní Beirut tó jẹ́ asima, tó jẹ́ capital Lebanon. Eléyìí tó ń pé Abul Ala Afifi tó ṣe tahqiqu ẹ̀, Abul Ala Afifi tó ṣe tahqiqu ẹ̀, tá a bá wọnú tọ́ba yẹn, tọ́ba yẹn náà fẹ́ píríǹtì ní Beirut tí Abul Ala Afifi tó ṣe tahqiqu ẹ̀ ní page 47 tíra yẹn abàmbẹ̀. Nígbà tó wọ́n sọ wọ́n yẹn mí nínú tíra yẹn náà, ó ní faqtasartu ala ma dhakartuhu min hadhihi al-hikam fi hadha al-kitab ala haddi ma thabata fi umm al-kitab, famtasaltu ma rasama li, famtasaltu ma rusima li, ووقفت عندما حد لي، وأردت زيادة على ذلك ما استطعت، فإن الحضرة تمنع من ذلك. Ó ní òun wá ṣe ìtìsọ́rọ̀, òun gbéra òun mọ́, òun restrict ara òun lórí nǹkan tó ń sọ nínú tírà yìí, lórí wípé hajju tí yẹn pé àwọn nǹkan tí ó rinlẹ̀ nínú Ummul Kitab, nínú Lawhul Mahfuz, òun náà ni òun dira àwọn lé lórí, pé òun ò ní kọjá àlà nǹkan tí ó wà nínú Lawhul Mahfuz, òun ò ní kọjá àlà nǹkan yẹn nípa nǹkan tó ń fẹ́ kó sínú tírà yẹn. Òun sì bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé ìlànà tó gbé kalẹ̀ fóun lórí tírà náà, pé kóun fi kọ tírà náà, òun bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé ìlànà yẹn. Ó ní òun sì dúró ní àlà ibi tí wọ́n ní kóun dúró sí. Ó ní kódà tó wáyé kóun bá gbèrò láti ṣe àlékún kankan nínú tó wà nínú tírà yẹn yàtọ̀ fún nǹkan tánàbí wí fóun àti yàtọ̀ fún nǹkan tó wà nínú Lawhul Mahfuz, tóun bá gbèrò àti ṣe àlékún gan, ó lóun ò ní lágbára àti ṣe gan. Ó ní kódà bóun fẹ́ fi kún gan, òun ò lágbára àti fi kún, nítorí wípé títóbi ànábì àti títóbi Ọlọ́run Ọba tí ó gbé tírà náà léwu lọ́wọ́, ó kọjá títóbi àwọn méjèèjì pọ̀ fóun, ó kọjú òun kúrò níbi kóun lágbára àti ṣe àlékún àbí ṣe àyọkú kú mbẹ. Ìyẹn ni pé tírà rẹ̀ yẹn àti Qur'an dèdè ẹgbẹ́ kan náà ni wọ́n, nítorí Qur'an lè lékún ẹ̀ sì lè yọ kúrò mbẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe dọ́gba rẹ̀, ẹ̀ lè lékún Qur'an, ẹ̀ sì lè yọ kúrò mbẹ. Kò ń tẹ́ ẹ bá yà kọ́, tẹ́ ẹ bá lékún, tẹ́ ẹ bá yọ kó nǹkan yà ní jẹ́ Qur'an ni. Àmọ́ pé ọmọ akẹ́ Qur'an ẹ wà lékún àbẹ́ yọ kó láíláí. Ń tẹ́ ẹ bá fi lé lékún àbí tẹ́ ẹ bá fi lè yọ kó yẹn, eléyìí tẹ́ ẹ bá píríǹtì tẹ́ pẹ̀lú Qur'an yẹn, gbogbo mùsùlùmí ayé ní ọmọ pé eléyìí ṣe Qur'an tí wọ́n o tíra jákujàku eléyìí. Tẹ́lẹ̀ bá Qur'an ní la ya'tihi al-batilu min bayni yadayhi wala min khalfihi.
Ìbàjẹ́ òun wọnú Al-Qur'an, àlékún àwọn ọmọ ẹ̀ tí ọmọ ọba jẹ́, àlékún òsìlẹ̀ wọn kò sí lè ṣẹlẹ̀ sí tí ọmọ ọba Al-Qur'an jẹ́. Min bayni yadayhi wala min khalfi, níwájú àti lẹ́yìn Al-Qur'an láíláí kò síbi tí àlékún àti àyọkúrò tó jẹ́ bàjẹ́ tó ti lè wọ̀. Torí pé tanzilu min rabbil alamin ni ìtọ́wọ́ ọba àlékẹ́ lọ́sọ̀kalẹ̀ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba wa, ọba tó jẹ́ ọba gbogbo àgbáńlá yìí. Naam. Eléyìí báyìí ní nǹkan tí Ibn Arabi sọ nínú tírà yìí, tábàlọ́wọ́ page 58 nínú tírà Fususul Hikam tọ́ba ya Beirut tí mo sọ lẹ́ẹ̀kan yẹn náà, tí Abu Lahala Àfífí tó ṣe tahqiq ẹ̀, tábàlọ́wọ́ page 58 àbọ̀rọ̀ yìí bẹ̀. Naam. Níparí, ó tún wá sọ nínú tírà yìí náà ní page 58 náà, ó ní wa ana insha Allah أسرد منها في هذا الباب على قدر ما يقع به الأمر الإلهي في خاطري، فكان هذا أول ما فكان هذا أول ما شفهت به من هذا الباب. Ó ní pẹ̀lú ògbó ọlọ́ọ̀ba, pẹ̀lú màṣíà ọlọ́ọ̀ba, pẹ̀lú sí ọlọ́ọ̀ba, wọ́n máa kó wá nínú tírà yìí níbi báàbù tá a wà yìí ní òdiwọ̀n nǹkan tí ọlọ́ọ̀ba àlékẹ́lá pa òun láṣẹ látọ̀dọ̀ ọlọ́ọ̀ba wá àti ọlọ́ọ̀ba tí ọlọ́ọ̀ba pa òun láṣẹ bí kóun máa wí, iná ló wọ́n máa wí ní gbogbo àwọn nǹkan tọ́lọ́ọ̀ba àlékẹ́lá fi sínú làákàyè òun ló wọ́n máa wí, ẹnu tọ́lọ́ọ̀ba àlékẹ́lá dẹ̀ wí pé kóun wí náà ló wọ́n wí. Kò yẹ wá nísìnyí nínú tírà yìí. Sòwò ń jẹ́ kó yé wa nínú ní báyìí wípé tírà yìí o, Fususul Hikam tó ń kọ yìí, tírà kan tó yẹ pé direct látọ̀dọ̀ Ọlọ́run Ọba òun lòun ti gbà wá. Bákan náà òun dẹ̀ gbà direct látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. So nǹkan tí eléyìí báyìí ń jẹ́ kó yé wa ni pé gbogbo ọ̀rọ̀ tóun bá sọ nínú tírà yìí, ọ̀rọ̀ tí Ọlọ́run Ọba àlékẹ́ láti ó fóun direct látọ̀dọ̀ Ọlọ́run Ọba tóun kọ́ látinú Lawhul Mahfuz ni. Bákan náà gbogbo ọ̀rọ̀ tóun bá sọ sínú tírà yìí o, ọ̀rọ̀ tóun gbà látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ni. So ẹ wá pẹ̀lú gbọ́lọ́wọ́ bá àmọ́ wá ṣàlàyé lọ fún wa àwọn nǹkan tó sọ nínú tírà yìí, tó sọ wípé Ọlọ́run ọba àdékẹ́lá sọ fóun pé kóun sọ, tó dẹ̀ sọ fún wa wípé láti inú Lawhul Mahfuz ló ti kọjá jáde direct, tó dẹ̀ sọ fún wa wípé Ànábì sallallahu alaihi wasallam ló fún òun ní nǹkan yẹn. Àwọn máa wo àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó kó tako àdìsọ́kàn mùsùlùmí, tó yẹ sí pé téèyàn bá fi lè nírú àwọn àdìsọ́kàn yẹn, ó gbìyànjú jáde kó ní Islam pátápátá. Òun náà làwọn ọ̀rọ̀ tó ń sọ níbẹ̀, tó ń ṣe àfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́ Ọlọ́run ọba ló ní kó ń wò, tó ń ṣe àfitì rẹ̀ yí pé nǹkan tó wà dédé tó wà nínú Lawhul Mahfuz gan nìyẹn, tó dẹ̀ ń ṣe àfitì rẹ̀ sí ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé tíra tó ń gbà lọ́tọ̀ Ànábì sallallahu alaihi wasallam nìyẹn. Kódà wọ́n ní òun ò ṣe àlékún nǹkan kan bẹ́ẹ̀, òun ò sì ṣe àdínkù mbẹ́, nítorí kódà wọn bá fẹ́ ṣe gan, títóbi Ànábì àyí tóbi Ọlọ́run ọba yóò kọ̀ fóun láti má rí ṣe, òun ò lè lágbára àti rí ṣe gan. Ó túmọ̀ sí pé gbogbo tó ń kọ́ bẹ́ẹ̀ báyìí kò tà sí sí nǹkan tọ́lọ́run ọba àtànábì sallallahu alaihi wasallam ń gbélé òun lọ́wọ́. Ṣe lè báyìí ó ní ọ̀rọ̀ tí ó lágbára tí Ibn Arabi tó sọ nípa Fususul Hikam. Tó bá jẹ́ pé Ibn Arabi ó bá sọ ọ̀rọ̀ míì mọ́ yàtọ̀ fún eléyìí nìkan, ó tó ní nǹkan tó mú yàn jáde kó ní Islam. Tó bá jẹ́ pé kò bá sọ ọ̀rọ̀ míì mọ́ yàtọ̀ fún eléyìí nìkan tó sọ yìí, eléyìí báyìí nìkan náà tó ní àwọn nǹkan tó yẹ pé ó gbé yàn jáde kó ní Islam nínú àwọn ọ̀rọ̀ burúkú. Kò rí àní torí pé Fususul Hikam yìí ó ti di ṣe dédé ẹgbẹ́ kan náà pẹ̀lú Al-Qur'anul Karim, ó ti di ṣe dédé ẹgbẹ́ kan náà pẹ̀lú Al-Qur'anul Karim, nítorí pé Al-Qur'anul Karim ó sọ̀kalẹ̀ látinú Lawhul Mahfuz sí sánmà ayé ní odidi. Ọlọ́run bá àlekẹ́ wá ní kí Jibril máa mú wá fún Anabi sallallahu alaihi wasallam níbàámu sí àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀. Anabi sallallahu alaihi wasallam ò sì lé nǹkan kan kún bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni òyọ kún bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ yẹn bá tíráì kọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀, kò ní lágbára àti ṣe, nítorí bọ́lọ́run bá àlekẹ́ ṣe protect Al-Qur'an tó. Gbogbo àwọn ìròyìn tí ń bẹ fún Qur'an yìí, òun ni Ibn Arabi ló gbé fún tíra rẹ̀ Fususul Hikam. Ó fi tíra yìí ṣe dédé tíra, ó fi ṣe dédé tíra Ọlọ́run bá, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Bí yẹn bá dẹ̀ fi ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ ẹ̀dá tó bá fi ṣe dọ́gbandọ́gba pẹ̀lú Al-Qur'an Karim, Irú ẹni báyìí, wallahi káfíìrì ni, káfíìrì ni bí ijma'i ahli al-ilm, pẹ̀lú gbogbo ìpanupọ̀ gbogbo àwọn olùmọ̀ nípa Islam. Eléyìí báyìí, ẹ má jọ yà yín lẹ́nu bí Ahmadu Tijani bóun náà ṣe sọ nípa Salatul Fatih nìyẹn, àyè ẹ̀kọ́ ni pé inna al-marrata al-wahidata min Salatul Fatih, ó ní tẹ́yẹ̀ bá ka Salatul Fatih ẹ̀yọ̀ kan péré, ta'dilu min al-Qur'an 6000 marra, ó ṣe déédéé tẹ́yẹ̀ bá ka Qur'an nígbà 6,000. Tẹ́yẹ̀ bá ka odidi Qur'an nígbà 6,000, ìgbà yẹn ni ó tó ní ládàá ẹni tó bá ka Salatul Fatih ẹ̀yọ̀ kan. Tẹ́sán pé Salatul Fatih gan ó lóore ju Al-Qur'an lọ nìyẹn lọ́dọ̀ Ahmadu Tijani. Kí ẹ má rò pé Ibn Arabi nìkan lọ sọ bẹ́ẹ̀, mú sọ fún yín pé padà àwọn onísúfí bẹ́ẹ̀ bá dì náà Ibn Arabi pẹ̀lẹ́ pé àwọn ohun ẹ̀tí ẹ̀kí ń dìnnà rẹ̀ náà, wọ́n tún máa dìfẹ́ǹdì ẹ̀ ní ẹ̀ sáré dìnnà Ahmadu Tijani. Bẹ́ẹ̀ onísúfí kan bá wọ́ta lónìí tó náà ń dìnnà Ahmadu Tijani, wàláhì àwọn onísúfí yòókù wọ́n lè yìn bá tàbí kọ́ yọ jáde kó ní Islam ẹ́ ní gbangba fẹ́ kí ẹ ká sọ pé Ahmadu Tijani kàtàkàtà ní sọ, àwọn nìkan lẹ́nu wá gbà á, àwọn nìkan iná lẹ́nu wá gbà pé kàtàkàtà ní Ahmadu Tijani sọ. Onísúfì kan tó bá bọ́ ọ̀tà tó bá dán o, ìjọ òun ló tú bá kó nu súfì kò yẹ báyìí, ìjọ òun ní òfin sí òṣè súfì mọ́. Ahmadu Tijani dẹ̀ sọ nínú Jawahirul Ma'ani pé inna al-marrata al-wahidata min salati al-Fatih ta'dilu min al-Qur'ani 6000 marra, 6000 marra. Kéèyàn ka ẹyọ wóró Salatul Fatih kan, ó ṣe déédéé kéèyàn ka Qur'an nígbà 6,000. Kí ẹ ka whole Quran, kí ẹ ka odidi Quran nígbà 6,000. Bàbá ní àṣẹ ni, wàláì absolute one, àṣẹ tí ò lábòmílà ni. Kọlọ́ba kó ṣàánú wa. Ahmadu Tijani dẹ̀ gbà wípé ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ wípé Salatul Fatih ìkan nínú àyà Qur'an ni, àyẹ̀kọ́ ni kágbà wípé nínú Al-Qur'an ló wà. Ẹ mà ọ̀rọ̀ àtọ̀rọ̀ kúrọ́ bí ṣe máa ń takora wọn nìyẹn. Odidi àyà kan ni Salatul Fatih jẹ́ nínú Al-Qur'an, ó tún wá àyà kan tó wá ju odidi Qur'an nìkan lọ nígbà 6,000. Sẹ̀mọ̀ ikọ̀ ọ̀rọ̀ ẹ̀gán ti ń takora wọn báyìí nígbà tó pé bọ́rọ̀ nígbà tó pọ́rọ̀ èèyàn ni tọ́lọ̀ òkun lọ́wọ́, kì í sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà ni takora wọn, àmọ́rọ̀ èèyàn tó bá ti wí báyìí yóò tó máa takora wọn níbòmí. Sòkòlò balẹ̀ kí wọ́n kóra wọn kí ó sànù ìkọ̀kan wa inshallah. So àsìkò wa ti tán, a máa tẹ̀síwájú lọ́la níbi tí a dé yìí inshallah. Lẹ́yìn eléyìí báyìí, a máa bẹ̀rẹ̀ sí máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan àwọn ọ̀rọ̀ eléyìí tí a ti là kalẹ̀ yìí pé Ibn Arabi sọ nínú Fususul Hikam. So àwọn ọ̀rọ̀ wọ̀nyí a máa wá gbé yẹ̀wò pẹ̀lú gbọ́nà ọba, a máa wá fi jọ ọ̀rọ̀ tí Ahmadu Tijani sọ nínú àwọn tíra mi náà, tó láwọn tíra mi tó ń bẹ yàtọ̀ fún Jawahirul Ma'ani, tó yẹ pé Ahmadu Tijani dédé nǹkan tí Ibn Arabi sọ yìí, Ahmadu Tijani náà sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni, wàláì wọ́n pọ̀ àwọn tán rí bẹ́ẹ̀, àti kódà nílọrin yìí àwọn tán rí bẹ́ẹ̀ náà pọ̀. Aláìyẹn nìkan lọ́bọ̀ta, èyí ò ti kú ní sèwọn lọ́mọ sẹ́wọ́ jù ní gbogbo Ìlọrin. Ọbọ̀ta ńjọ kan ńjọ mọ́lídù ẹ̀ ni àwọn ẹni tí wọ́n ń retí ẹ̀ wọ́n àtètè rí. Ìgbà tí wọ́n bọ́ta báyìí, ó ní ẹ̀yìn èèyàn ẹ̀ máa ń tó ṣe mí tí mo fi pẹ́, èmi àti Ọlọ́run, ó ní àjọ èmi àti Sàtíà, ó ṣe ń jàre, èmi àti Sàtíà ni àjọ ń ṣe ìfàǹfà mọ́ra wa lọ́wọ́. Sàtíà fi yé mi pé màá lo 70 ọdún, 70 years. Ó lọ wá sọ fọlọ́n kó kéré, èmi kọ́. Stroke lọ padà pa, ó ti kú láìpẹ́ yìí, ó kú ní ìsèkè ju bí ọdún 3 lọ. Stroke, wàláì stroke lọ pa. Wọ́n rìn ọ̀tọ́ lọ́wọ́ wájọ́ ń pa mára wọn lọ́wọ́, ó ní lọ́pàá tó ń fi pẹ́. Ó ní àmọ́ Ọlọ́run òun ọ̀padà àwọn ọ̀padà tó káwọn àgbà tọ́lọ́ ń gbà tòun o. Ẹ sá 70 wo ló ṣe? Ẹ̀yin náà wọ́n máa ní ilé wọn ń bẹ lọ́nà prison yard náà, ọ̀nà prison yard nílé wọn. Òun lọ́ mọ sẹ́wọ́ jù ní gbogbo Ìlọrin nígbà tiẹ̀ títí ìdíje náà kò sẹ́ni tó ti tẹ̀, kò sẹ́ni tó ti bá kẹ́rẹ́ kọlu ẹ̀ títí ìdíje náà. Wọ́n máa ń sọ pé àwọn mọ sẹ́wọ́ wọn àkọ́ dákọ̀ rẹ̀ náà pé bàbá wa kẹ́ni kan.
Kò yí báyìí sí stroke ló padà hàn lè mọ̀. So irú wọn náà pọ̀ dáadáa tá máa ń sọ bẹ́ẹ̀ dáadáa. Wàláì, tí wọ́n máa sọ bẹ́ẹ̀ pé àwọn ń ṣe fanfa. Kódà wọ́n sọ fún ọ pé wọ́n sọ fún àwọn èèyàn yìí pé bọ́lá ń bá lóun ò fáwọn ní nǹkan, àwọn àti jàgbà lọ́wọ́ rẹ̀ tipátipá. Ẹ̀ nǹkan máa ń sọ wọ́n wàláì, ẹ̀ sì ní ẹ̀yìn gbọ́ ni. Ó yẹ ká ń bẹ tí wọ́n dùn Nàìjíríà láìpẹ́ yìí, àwọn ọ̀rọ̀ àjọ pé wá pé àwọn jàgbà lọ́wọ́ Ọlọ́run tipátipá ni. Oyè kan ń bẹ tí wọ́n dùn ní Nàìjíríà láìpẹ́ yìí níbi ọdún bíi 2 sẹ́yìn báyìí. Oyè kan ń bẹ tí wọ́n láwọn jàgbà mọ́lọ́run lọ́wọ́ tipátipá ni, torí bọ́lọ́run bá lóun ò ní yọ̀ǹda nǹkan fáwọn gan, àwọn ti jàgbà mọ́lọ́run lọ́wọ́. Tí Ọlọ́run bó ṣàánú wa. Wàláì, àwọn ẹ̀hànà pọ̀ láwùjọ wa gan. Kò sí nǹkan kan tó fà á, irú àwọn ìròrí yìí ni ó ti fọ́n káàkiri. Sọ Ọlọ́run ọba àlekẹ́lá yóò ṣàánú àwọn èèyàn, yóò jẹ́ kí yóò yọ wá kúrò níbi ìròyìn burúkú eléyìí tó yẹ pé ó ń dààmú àwọn èèyàn wọ̀nyí, tó yẹ pé kò jẹ́ kí àwọn èèyàn dúró dé lórí ẹ̀sìn Ọlọ́run ọba. Ọlọ́run ọba àlekẹ́lá, àbẹ̀lọ́run ọba àlekẹ́lá kí yóò fi òdodo hàn wá lódodo kó jẹ́ ká lè tẹ̀lé. Naam. So kó sì fi irọ́ àti ìbàjẹ́ kó fi hàn wá ní ìbàjẹ́, kó fi hàn aláburú kó jẹ́ ká lè jìnnà sí. La ilaha illallah. So níparí, wọ́n ní kí a rán àwa létí lórí ọ̀rọ̀ fisabilillahi tí a ṣàlàyé fún wa pé a máa gbà inshallah. So àwọn tí wọ́n gbà fisabilillahi náà, so wọ́n máa a máa rí wọn tí wọ́n máa kọjá ní iwájú wa. So kàtọ́ náà bá àlékẹ́lá bá fún kálukú ní agbára, so kí a fi dá sí nǹkan náà, kọ́nà bá àlékẹ́lá kó fi sínú mizanu hasanati kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Aqulu ma tasma'un, astaghfirullah li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.